Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìgbàgbọ́ wà wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa lọ sí ìpínlẹ̀ Kánò láti kí gómìnà wọn káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ilé-ẹjọ́ ti fún ẹnìkan láǹfààní láti ṣiṣẹ́ ìwádìí lórí ìwé ẹ̀rí tí alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Siminalayi Fubara ni ó ti ṣe àtúpalẹ̀ ìgbìmọ̀ rẹ̀ tó sì fi ọwọ́ òsì júwe ilé fún àwọn alákòóso rẹ̀. Sunday Ìgbòho ló ti rọ Nnamdi Kanu láti fi ààyè gba ìjíròrò pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìlérí wípé àwọn yóò ṣe gbogbo ohun tó yẹ káwọn ṣe láti ṣe ìdóòlà ẹ̀mí fún ọmọdébìnrin tí wọ́n jí gbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City ló ti sọ ọ́ di mímọ̀ pé Frank Onyeka ló ti ṣetán láti fi ẹsẹ̀ kan bọ̀ fún ìgbà àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Wọ́n ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìgbàgbọ́ wà wípé yóò máa lọ sí ìpínlẹ̀ Kánò lọ́jọ́ Ajé láti lọ kópa níbi ayẹyẹ ìkíni káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí yóò ti máa wáyé ní pápá ìṣeré Sani Abacha. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima àti àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn náà yóò máa yọjú síbi ayẹyẹ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí jẹ́ ọ̀kan gbòógì èyí tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fún ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Kánò. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kánò, Alhaji Abdullahi Abbas, sọ di mímọ̀ pé ayẹyẹ yìí jẹ́ èyí tí ó yà lára ọ̀tọ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé kíkí gómìnà náà káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC jẹ́ ohun ìdàgbàsókè àti àwọn nǹkan kan tó yà lára ọ̀tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kánò, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe mọ̀ wípé ìpínlẹ̀ náà jẹ́ ọ̀kan gbòógì nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú. Gẹ́gẹ́ bí Abbas ṣe sọ di mímọ̀ pé oríṣiríṣi ìpalẹ̀mọ́ ni ó ti ń lọ. Bákan náà, àwọn ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 15 láti rí i pé wọ́n rí i pé gbogbo nǹkan lọ ní ìrọwọ́rọsẹ̀ ní ọjọ́ tí à ń wí yìí. Bákan náà ni ó sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ní ìgbàgbọ́ wà pé wọn yóò máa ṣe ẹ̀rí ìpàdé náà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti fi ìdáhùn sí ìbéèrè ajìjàgbara kan torúkọ rẹ̀ ń jẹ́ Èmọ́lóyè Owólẹ̀mí, ẹni tí ó béèrè fún ṣíṣe iṣẹ́ ìwádìí lórí ìwé ẹ̀rí ti ilé ẹ̀kọ́ girama fún alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó. Ẹni tí ń ṣe adájọ́ àgbà Binta Nyako òun ló fún ní ìwé àṣẹ yìí láti tẹ̀ sí ọwọ́ iwájú, gẹ́gẹ́ bí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Owólẹ̀mí ṣe ti súnmọ́ ilé ẹjọ́ fún àǹfààní yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dìímọ̀ pé ní báyìí, ẹni yìí ni yóò máa ṣiṣẹ́ ìwádìí lórí ìwé ẹ̀rí tí alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé tó fi kalẹ̀ láti gba iṣẹ́ ìjọba. Bákan náà, ní apá kan ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ ní ìlú Àbújá ní adájọ́ Joyce Abdulmalik ti sọ dímọ̀ pé ilé ẹjọ́ gíga kò ní fún ẹni yìí láàyè láti ṣiṣẹ́ ìwádìí lórí ìwé ẹ̀rí tí ìsìnrúìlú tí wọ́n fún alákòóso náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé àwọn kò ní fi àyè gba eléyìí látàrí àwọn ìdí pàtàkì kan. Ẹni tí ó wá ṣojú fún ẹni tí ó jẹ́ ajìjàgbara yìí ló wá sọ dímọ̀ fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé náà ní ilé ẹjọ́ wípé òun yóò kàn sí ẹni tí ń ṣe oníbàárà rẹ̀ láti lè sọ ìgbésẹ̀ tó kàn. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti ṣe àtúpalẹ̀ ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀, tí ó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn fún ìfarajìn wọn lẹ́nu iṣẹ́. Nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn sí gómìnà Nwoka Nyesom ni ó sọ di mímọ̀ wípé gómìnà Siminalayi Fubara ló ti pa á láṣẹ fún gbogbo àwọn alábòójútó àti àwọn olùdámọ̀ràn pàtàkì rẹ̀ láti yọ̀ǹda gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ti ìjọba náà, èyí tí ó wà lọ́wọ́ wọn, fún ẹni tí ó jù wọ́n lọ àbí fún ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí gómìnà Siminalayi Fubara ti ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará bí yìí wípé wọ́n ṣe púpọ̀ púpọ̀ fún ibi tí wọ́n bá òun dé, wípé òun sì rò ó wípé wọn yóò ṣe àwọn nǹkan tó nítumọ̀ lọ́jọ́ iwájú. Ìgbàgbọ́ wà wípé lẹ́yìn ọjọ́ 4 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà Siminalayi Fubara àti Nyesom Wike ní ìlú Àbújá, èyí tí wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe ló bí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹni tí ń ṣe ajìjàgbara olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ni ó ti kàn sí ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu láti fi ààyè gba ìjíròrò pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan tó wáyé lọ́jọ́ Ẹtì Friday òní láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Sunday Ìgbòho, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Nínú àtẹ̀jáde náà ní Ìgbòho ti gbóṣùbà káre fún Nnamdi Kanu látàrí bó ṣe pa á àṣẹ wípé kí wọ́n fi òpin sí òfin jíjókòó sílé. Gẹ́gẹ́ bí Sunday Ìgbòho ṣe ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ pàtàkì tí yóò sì mú ìlọsíwájú bá àwọn apá gúúsù ìlà oòrùn. Bákan náà ni Sunday Ìgbòho sọ di mímọ̀ sí iwájú wípé ètò ọrọ̀ ajé wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbèrú sí lẹ́yìn ọdún 5 tí òfin yìí wà nílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé olóyè Sunday Ìgbòho ló ti wá rọ ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu láti fi àyè gba ìjíròrò ìfikùnlukùn pẹ̀lú ìjọba àpapọ̀ lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti ṣe ìràpadà ọmọbìnrin ẹni ọdún 12 tí àwọn ajínigbé kan jí gbé ní ojú ọ̀nà Challenge ní ìlú Ìbàdàn tí í ṣolúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà òun ni ó wáyé ní nǹkan bíi aago 7 kọjá ìṣẹ́jú 20 ní òwúrọ̀ nígbà tí ọmọ náà lọ sí ilé ẹ̀kọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, níbẹ̀ ni wọ́n ti gbé òṣùbà káre fún àwọn ẹni tí wọ́n wà lẹ́nu iṣẹ́ yìí tí wọ́n sì ń gbìyànjú láti rí i pé wọ́n gba ọmọ náà padà. Ẹnìkan ó ṣojú mi kòró níbi ìṣẹ̀lẹ̀ náà sọ dímọ̀ pé àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n wọ nǹkan sí ojú kó tó di wípé wọ́n bọ̀lẹ̀ nínú ọkọ̀ tí wọ́n fi wá jí ọmọ náà gbé kí wọ́n tó tún bẹ̀rẹ̀ sí ní yìnbọn láti ṣẹ̀rùba àwọn ènìyàn. Ní báyìí, ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti pa á láṣẹ fún gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ ìpè kí wọ́n gbìyànjú láti rí wípé ọmọ náà ó di gbígbà padà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City, Frank Lampard, ló ti sọ di mímọ̀ wípé Frank Onyeka ni yóò ti wà ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City lọ́jọ́ tí káràkátà àwọn agbábọ́ọ̀lù fẹ́ tẹnubọ epo. Onyeka ni wọ́n yọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí pé ìyàwó rẹ̀ bímọ ni wọ́n ṣe fún láǹfààní yìí. Gẹ́gẹ́ bí Frank Lampard ṣe ti wá sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ló ti darí dé tí ó sì ti ń ṣe ìgbáradì fún àwọn ìpè tó bá fi máa di ọjọ́ ajé tí ń bọ̀, ó ṣeé ṣe kí agbábọ́ọ̀lù yìí máa wà lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Ìtàláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan yìí ṣe wá o. Ire o, ire kàbìtì.